Dédé àsìkò yóò, ẹ̀yàn ọmọ aládé Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Irú eléyìí, Alhaji Oriyomi Hamzat, ẹ padà lọ sí school, ẹ lọ kọ́ bó ṣe ń ṣe broadcasting. Ẹ padà lọ sí school, kẹ lọ kọ́ nǹkan tó ń pè ní psychology. Ẹ padà lọ sí school, kẹ lọ kọ́ bó ṣe ń kọ́, kẹ lọ ṣọkọ́ bó ṣe ń manage crisis. Anything tó bá kan ọmọdé, anything tó bá kan minor, abiyamọ lẹpẹrẹ yín náà. Ẹ ń ṣe abiyamọ, Alhaji Hamzat, ẹ kì í ṣe abiyamọ. Yes, mo sọ gbogbo ẹnu mi gbé. Tó bá jẹ́ abiyamọ ni, case show ẹ tí mo rí sìn ò ní handle ẹ bó ṣe handle ẹ. Tó bá jẹ́ abiyamọ, ò ní handle case yẹn bó ṣe handle ẹ. There is a case going on. I'm not joking. You can see my body already is boiling. I'm not joking. I am very serious. I am very, very serious. There is a case that is going on presently. They are calling for justice for Ochananya Ogbanje, a 13-year-old girl tó ṣẹ̀ṣẹ̀ kú, I mean tó kú that 5 7 years ago. We are still calling for justice for that girl. We are asking that why are the perpetrators walking around freely? Alhaji Oriyomi Hamzat, fídíò yín mi ò tiẹ̀ fẹ́ gbọ́ mọ́, but mo ní láti play káwọn èèyàn mọ̀ nǹkan tó ń sí mo tó ń ṣe mí. Àbá wọ́n gbé ọmọ 13 years old wá bá yín ní studio yín wípé ọkùnrin mẹ́rin bá sùn. Ẹ fèsì ọmọ yẹn, ẹ ń bú ọmọ yẹn. Ṣé wà ókè? Mi ì fẹ́ sọ ọ̀rọ̀ àlùfànṣá bí ṣe ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ hold ara mi. Alhaji, ṣé wà ókè? Wọ́n gbé ọmọ 13 years old wá sọ́dọ̀ yín wípé àwọn mẹ́rin bá sùn, ẹ wá ń sọ̀rọ̀ kó parọ́ àbí kò parọ́. Ṣé nǹkan tó kàn nìyẹn? Àbáwọn olórí burúkú olórí ọmọ 13 years tó kú mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n pílẹ̀ kẹ́ gbọ́. Oh no, mo ti ń gbọ́ nǹkan láyé mi, mo ti ń gbọ́ nǹkan láyé mi, mi ò gbọ́rú eléyìí rí. Mo ti ń gbọ́ ọ̀rọ̀ láyé mi, mi ò gbọ́rú eléyìí rí. Gbogbo àwọn tó protect ọmọ nílùú yẹn dà? Níbo lẹ wà? Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣiṣẹ́ fún protection ọmọdé, where are the people that are supposed to be protecting children in that country? Where are the people? Where is children protection in that country? Where is children protection? Where is protection for our children? Why should Nigerian girls, minors, why would they be going through this? Just why? A father, this was what I wanted to discuss earlier today. I mean later today, mi mọ̀ pé mo máa relate tí mo ti lọ rí. But I couldn't just hold it immediately I saw this. Where are the people that are supposed to be protecting children? Where are the laws to protect our girl children in that country? Alhaji Oriyomi Hamzat, ẹ fall hand me badly. Ẹ fall hand me badly. Mo wà so so disappointed in you. The last time bàbá àti màmá kan gbé ọ̀rọ̀ wá bá yín. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ mú bàjá yẹn, bú bàbá, ẹ bú ìyá yẹn like crazy. Ẹ tí ẹ fẹ́ gbọ́ nǹkan kan pa ìyá yẹn. Àwọn èèyàn drag yín bọ̀, mo refuse àti gbé ẹnu mi kúrò. Mo dúpẹ́ ọlá, olórí burúkú ni ẹ bó ṣe ní madam watch very well. Kúrò, ẹ kúrò lórí péjì mi, ẹ̀yin olórí burúkú ẹ̀ ní blast dédé. Ṣé ẹ̀ ń gbọ́ lórí burúkú àwọn abíagbá? Mọ̀nsúrà tẹ́sí sí èrè. But the child herself is not doing the right thing. Orí yín burú. Ẹ wà àwọn obìnrin tó pẹ̀lú àwọn lábíamọ. Orí yín burú. She's a 13-year-old, for crying out loud. Ó máa parọ́ because kò ní fẹ́ kán lu òun. Ó di dandan kó parọ́. Àníkà ní yín, ẹ̀ ń ṣèyàn. Ẹ̀ ń ṣàbíamọ ní Nàìjíríà. Ẹ máa ń ba ayé ọmọ jẹ́ ni. That is why many of you are already messed up. If you can think, ẹni sùúrù, mo ready yín. Any rubbish comment, máa block yín dànù ni. Torí ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ kó ṣì yín kúrò lórí péjì mi. And that is why ìlú yẹn ò lè dà, kì í ṣe pé tá a bá ń sọ. Ṣé ẹ̀ ń rí mentality tẹ ní? Ṣé ẹ̀ ń rí mentality tẹ ní? Ẹ ní ọmọ kéékèèké lọ́wọ́. Ẹ fi wípé nǹkan tí Oríyọmí Hamzat sọ lánàá yẹn wà òkè. Ẹ ní ọmọ kéékèèké lọ́wọ́. Wọ́n ń bá àwọn ọmọ yín sùn lẹ́gbàá bẹ́ẹ̀ yín. Àwọn ikọ̀ yín bá àwọn ọmọ yín sùn. Bàbá kan náà yìí mú. Ọmọ ọdún 2, ọmọ ọdún 5 náà ní bàbá wọn bá sùn tó wà ní police station. Wọ́n wá mú ọmọ ọdún 4, ọmọ ọdún 13, àwọn ọkùnrin mẹ́rin wọ́n ń kà wọ́n lórí ẹ̀. Ẹ béèrè pé níbo ni ìyá àwọn ọmọ yẹn wà. Ẹ béèrè pé níbo ni bàbá àwọn ọmọ yẹn wà. Because they are supposed to be protecting that girl. Ẹ wá mú ọmọ yẹn wá gbé sáàrin wọn. Ẹ gbé sáàrin àwọn abusers ẹ. Ẹ gbé ọmọ yẹn sí àárín àwọn abusers. I don't care bóyá ọmọ yẹn parọ́. I don't care bóyá ọmọ yẹn sọ nǹkan tí ò yẹ kó sọ. That girl is a minor. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè minor ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè minor? Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ bí.
Ẹbí ló ló bá ní àjọṣepọ̀? Sọ̀rọ̀ sókè. Ẹ̀mẹrin. Kí ló sọ?
Power on. Bluetooth mode.
Ń bọ̀.
Connected.
I'm coming. Ah ah. Ó yẹ ká ẹ mọ̀ better now.
Okay. YouTube.
Ojú mi ni o, máa wọlé, máa wojú mi. Ọmọ tó pè májèlé tí a bá jẹ, kí ló ṣẹlẹ̀ sí? Májèlé mi kò ní irọ́. Kí ló fẹ́ gbà nínú irọ́ tó pa? Ṣé o rò pé jòjòrè ló ń bá sọ̀rọ̀ jù? Oyún ti wà náà lọ́mọ ọdún 13. Wọ́n bẹ̀rẹ̀ lájọṣepọ̀ láti inú August. Ọ̀ sọ fún bàbá rẹ̀, ọ̀ sọ fún ìyá rẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn bóyá àkókò gan-an, àwọn bóyá òtún sì kú sí káàkiri.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Yóò ṣe wá dùn.
Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ gbọ́ nǹkan tí Alhaji ń sọ fún ọmọ 13 years. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí Alhaji ń sọ fún ọmọ 13 years?
Wá dùn lẹ́nu ẹ̀ tó báyìí. Ọjọ́ ọ̀la rẹ̀ ọjọ́ lójú ni. Dábìlò lọ́mọ ọdún 13 lọ parọ́ tó báyìí.
Mi ì parọ́ mọ́.
Ọmọ yìí wà níwájú àwọn tó abuse ẹ̀. Ó dàbí pé Nigerians ò mọ̀ wípé ọmọ 13 years kò ní power to consent. Ó gbára lẹ̀ willingly, kò gbára lẹ̀ willingly. Ọmọ yẹn ò ní power láti consent. Ṣé ń gbọ́ nǹkan tí Alhaji ń sọ? Ẹ wo Alhaji bó ṣe ń question ọmọ 13 years old níwájú àwọn abusers ẹ̀. Ẹ wo bó ṣe ń bully ọmọ 13 years old. Ẹ wo Alhaji bó ṣe ń bully ọmọ 13 years old níwájú àwọn tó ń abuse ẹ̀. Ọmọ 13 years old, abẹ́ òbí ló yẹ kó wà. Àwọn òbí ẹ̀ náà wà responsible for anything tó bá ṣẹlẹ̀ sọ́mọ yẹn. Kí ló dé tí Alhaji ò kó àwọn parents ẹ̀ wá tó jí ọmọ náà bẹ̀rẹ̀ sí question, tó ń bú báyìí, tó ń bully? This is nothing but bully.
Tó sì bẹ̀rù Ọlọ́run. Kí ló tó sọ nígbà tó kún ìbọn lájọṣepọ̀?
Wọ́n sọ pé tí n bá sọ pé màá kú.
Iná ẹnì kejì náà sọ wípé wà á kú. Ẹnì kìíní sọ pé wà á kú tó bá sọ, ẹnì kejì náà sọ pé wà á kú tó bá sọ.
Ṣé ń gbọ́?
Ẹnì kejì sọ bẹ́ẹ̀.
Kí làwọn sọ?
Wọ́n sọ wípé kí n má sọ.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ó wà ókè sà, àbúrò ní sọ báyìí.
Alhaji tún bí ọmọ 13 years. Ibi tí mo ti flare up gangan lélẹ̀. Ṣó wà ókè ṣá? Àbóyún ló ń ṣe é bẹ́ẹ̀. And the men that slept with this girl, they are right there, sitting at the table, listening to everything. The girl is facing her abusers, looking at them, answering this kind of questions. Alhaji, ẹ lọ gbé microphone lẹ́ẹ̀kẹ́ padà sí school. Ẹ lọ gbé microphone lẹ̀. I don't care whatever they say you've been doing before. On this particular one, ẹ mess up big time. Ẹ mess up big time.
Tó ti rò mẹ́jọ ńgbà tó ń sọ ni. Táwọn kọ́ àkókò bá sọ. Àwọn. Ẹ ṣe bẹ́ẹ̀ ni àkọ́kọ́ ni, àbí àkọ́kọ́ bá sọ ní àwọn méjèèjì.
Àwọn ẹnì yìí.
Èyí náà mo sọ ẹnì kìíní, kí ló tó sọ ńgbà tó bẹ́ẹ̀ sùn? Kò kàn wẹ́ kó sọ ni. Ẹ̀mí ló ti bẹ́ẹ̀ sùn.
Ẹ̀mejì.
Lẹ́yìn bẹ́ẹ̀ sùn. Kẹ́ni tó bẹ́ẹ̀ sùn, ta ló ti bẹ́ẹ̀ sùn?
Ẹnì kan kò bá mi sùn.
Ẹni tó kọ́kọ́ bẹ́ẹ̀ sùn ni.
Bẹ́ẹ̀.
Sọ wọn kọ́kọ́ bá sùn. Wọ́n kọ́ ṣàlàyé tiẹ̀ náà.
Mi lè parọ́, mo bá sùn tó tọ̀, kèrè ẹsẹ̀ méjì, ẹ̀mẹrin ni mi lè parọ́. Bọ̀ kèrè tó bá pè mí, mo ti fẹ́ jẹ́ mi ìgbà ní fẹ́ jù.
Ẹ̀mí ló pè é.
Ẹ̀mẹrin ni mi parọ́ ara yìí. Mi parọ́.
Wo sórí bí ọmọ kékeré ṣe ní ẹlẹ́dàá rẹ̀ tí mi ní gbà kan yọ ọmọ kékeré jẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ìwà nígbà kan yí ọmọ kékeré náà bàjẹ́. Orúkọ ọmọ kékeré náà bá parọ́ má gbàlagbà tó bá jẹ lọ.
Ṣé ẹ̀ ń gbọ́?
Orí àgbàlagbà yẹn náà da fọmọ kékeré yẹn.
Ṣé ẹ̀ ń gbọ́?
English teacher kílẹ̀ gbọ́.
Ṣé mi ò kọ́ English, mi ò kọ́ any subject.
Ẹ ṣe teacher.
Mi ò ṣe teacher.
Kí ni àwọn aṣọ tó kọ́ ọmọ ọlọ́mọ abẹ́ kí?
No, èmi kọ́ mọ̀ kọ́ wọn lẹ́kọ́ ní school tí wọ́n kọ́ wọn lọ pé kó máa.
Ẹ dákun, kí ló tó kó àwọn ọmọ lọ sùkúù kí?
No, like.
Like what? Tó fẹ́ bára rẹ ní, tó fẹ́ bára rẹ báyìí. Like you just submit yourself to help them.
Yes, mi ò ní any bad intention.
Ooo, mo sọ pé oní bad intention. Kí ló ń ṣe? What are you doing for living?
I'm into gas business. I'm selling gas. I'm selling gas.
Ó wá ń gbé ládùúgbò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó wá jẹ́ bí àwọn bọ̀dá àdúgbò tó máa ń wíṣ àwọn ọmọ àdúgbò wẹ́ẹ̀ láti tọ́ wọn sọ́nà. Ẹ̀sìn lé ẹ̀sìn lé. Kí wọ́n wá sí lórí bẹ́ẹ̀dì rẹ̀?
Kò tó ní bẹ́ẹ̀dì. Kò tó ní bẹ́ẹ̀dì. In fact, n tó ń sọ nísàlẹ̀ ọ̀tọ̀ ní tó ń sọ. Ó ní èmi mo rape òun pé èmi mo disvirgin òun. Now he's saying another story. You can never know.
Ṣé ń gbọ́?
I never touch her for once.
Níwájú ọmọ yẹn.
I never touch her for once.
Jí àmì ló wà lórí yàrá rẹ̀ tó jókòó tí ọ.
That is, oh, the first day àti ọjọ́ tí ó wá pé òun ò ṣe lẹ́sìn wọn. I think that's the time tí wá sí ọ̀rọ̀.
Ẹ̀mí ló bá ní àjọṣepọ̀?
Ẹ̀mẹrin.
Sọ̀rọ̀ sókè.
Ẹ̀mẹrin ni sà.
Ẹ̀mẹrin. Ọmọ Nàìjíríà, ọmọbìnrin tí wọ́n ń pè ní kílókọ̀ rẹ̀? Rọ̀fíà yìí. Ọlọ́run ó ṣàánú wa pẹ̀lú irọ́ o.
Ṣé ń gbọ́?
Ọlọ́run ó parọ́ dáadáa.
Ṣé ń gbọ́? Alájì.
Ó parọ́ dáadáa.
Alájì.
Wà ní pé.
Alájì. Ah, mo respect yín, mi ìdẹ́ ń gúnyàn bẹ́ẹ̀ yẹn lórí social media. Ah! Ah! Olórí burúkú lọmọ Nàìjíríà tó ń bá tẹ́tí sí yín. Ọmọ Nàìjíríà tó bá pàtẹ́wọ́ fún yín pẹ̀lú ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ̀ sọ pé ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, ṣé ń gbọ́ irọ́? Alájì, ọmọ 13 years lásán, a sọ̀rọ̀ ọmọ 18 years. A sọ̀rọ̀ ọmọ 20 years tó ti gbọ́n. Ọmọ 13 years is a serious minor. Ẹ jọ̀ọ́, àwọn child protector lórí ní Nàìjíríà.
Ẹ bá wa pe Oríyọmí, ẹ bá wa dá padà sí school, ẹ bá wa lọ kọ́ wọ́n ṣe handle case báyìí. Nobody in a normal society ẹ lè ládùn ní tìde. Yes, mo tún dé, because majority of our people, ẹ wà backward. Kò dẹ̀ kan bẹ ṣe travel tó, ẹ wà so backward. Nobody in a sane society ló máa gbé ẹni tó abuse, tó máa gbé síwájú abuser ẹ̀. Not one abuser, not two, not three, four abusers. Ọmọ 13 years old, ó wá face àwọn abuser mẹ́rin àgbàlagbà. Ẹ wá ń question ẹ̀ níwájú àwọn ọmọ yẹn, ẹ tún wá ń sọ pé ń parọ́. Aláàjì, ṣé ẹ mọ̀ kan tó ń pè wípé ọmọ 13 years old kò ní power of consent láti consent to anything? Tó bá ṣe yes tí àgbàlagbà ṣe kíní yẹn, àgbàlagbà yẹn náà máa mú responsible. Ẹ wá ń bú ọmọ yẹn, ẹ wá ń bully ọmọ 13 years old yẹn. Mi ò mọ̀ wọ́n rí, mi ò rójú ẹ̀, but this is highly unacceptable. Ẹ ń ṣe òbí ni gbogbo ẹ̀yin tẹ́ bá pàtẹ́wọ́ fún nǹkan báyìí. Ẹ lọ́mọbìnrin lọ́wọ́ ni. Ẹ wá gbé ọmọ 13 years old sí àárín àgbàlagbà ọkùnrin mẹ́rin géńdé balẹ̀lẹ̀, kó fèsì wọn, kọ́mọ yẹn fèsì wọn. Ẹ tún wá ń sọ wípé ọmọ Nàìjíríà ṣe pé onírọ́ lọmọ yìí, onírọ́. Kí lẹ fẹ́ kọ́mọ yẹn sọ? Ọmọ wà nínú ẹ̀rù, ọmọ wà láàrin ẹ̀rù, ó wà láàrin àwọn ẹjọ́. Torí Ọlọ́run, gbogbo àwọn tó ń sọ̀rọ̀, kò sí ìtí ò lè bí ọmọ yìí lọ́mọ. Ẹ wá fẹ́ kí ọmọ yìí kó wá sọ pé báyìí lọ́ọ̀lọ́ ṣe rí. Ọmọ 13 years kó sọ wípé lóòótọ́ wọ́n ti ń bá òun sùn tipẹ́. Irú ìlú wo ni Nàìjíríà, torí Ọlọ́run? Ṣáwọn ìjọba wa ẹ̀kan ń gba owó sápò? Gbogbo ẹ̀yin tó yẹ kẹ́ ṣe òótọ́, tó yẹ kẹ́ dúró fún àwọn ọmọ wa. Abájọ an average Nigeria kan tó pé 20, kan tó pé 18, wọ́n ti mọ̀ nǹkan tó ń pè lóko, wọ́n ti mọ̀ nǹkan tó ń pè lóríṣiríṣi. Ibi tó ti ń thrive nìyẹn. Nígbà tó jẹ́ wípé at a very tender age tí ò yẹ kán súnmọ́ wọn, wọ́n ń súnmọ́ ọmọdé ní Nàìjíríà, and we have counted it normal. If people can come on social media and say, "Ah, how old is that girl? She's 14 years. Oh, she go don know that thing tètè." Ọmọ 14 years yẹ kó ti mọ sá that thing tètè. Only in Nigerian society. Tó bá wọn tètè gan, nobody should say it out. Kó jẹ́ nǹkan ìdùnnú kẹsọ́ síta. It's not a thing of pride. Mi láwọn ọmọ tí wọn náà ń ṣe ń bí, ṣùgbọ́n tó bá gbá ẹni tó bá ọmọ yẹn sùn mú, àfi kán ya má rí, àfi káwọn òbí ẹ̀ má mọ̀ wípé wọ́n bá àwọn ọmọ àwọn sùn. Ẹni yẹn máa pẹ́ lọ́wọ́n òbí ẹ̀ bọ́, àfi kán ya má mọ̀ rárá. Ẹ wá gbé ọmọ sórí national TV, lórí international TV tí gbogbo àgbáyé ń wò. Ẹ bá cover ojú ẹ, à ń gbọ́ ohùn ẹ̀. Is a trauma to some of us as a parent. Is a trauma for some of us as a parent. Kẹ́ gbé ọmọ 13 years old, kẹ́ gbé sórí social media. All wrong ethically, all wrong ethically, all wrong morally, all wrong in every angle. Kẹ́ gbé ọmọ, I don't care kó má sẹ́ni tó fún lóyún nínú àwọn people yẹn. For the fact wípé wọ́n fún ní oyún, ó yẹ kẹ́ gbé síbì kan, kẹ́ tọ́jú ẹ̀, kó wá farabalẹ̀ sẹ́ni tó bá òun sùn. Kò ń ṣe nǹkan tẹ́ ṣe fọ́mọ yìí. Ẹ lọ kọ́ bọ́ ṣe ń ṣe irú iṣẹ́ báyìí tẹ́ ẹ bá mọ̀ pé iṣẹ́ ọmọdé, iṣẹ́ ẹlẹgẹ́ ni. Iṣẹ́ ọmọdé, iṣẹ́ ẹlẹgẹ́ ni. Ọmọ 13 years lóyún. Yes, she's pregnant. Ẹ tún wá gbé síwájú àwọn tó ń abuse ẹ̀. Ìkan jẹ́wọ́ náà tí ò bá èèyàn kan sọ pé kò sẹ́ni tó fún lóyún nínú gbogbo wọn, bọ̀ àwọn tó ń bá sùn wà nínú wọn, àbí wọn sí bẹ́ẹ̀? Àwọn tó ń bá sùn ní wà nínú wọn náà. I don't care how it end. This is a very bad job. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe irú ẹ̀ mọ́. Ẹ má traumatize wa, ẹ má traumatize wa pẹ̀lú irú show báyìí. This is a show tí ò make sense. Ọmọ 13 years, 13 years. We are not talking of 20, we are not talking of 18 tó ti wà of age. Àwọn parents ọmọ yẹn ló yẹ kẹ́ pè. Even if you want to talk on social media, ẹ pé àwọn parents ọmọ yẹn, àwọn ló yẹ kán sọ̀rọ̀, kán ṣàlàyé. Ọmọ yẹn máa mú òun sí kọ́nà, kò yẹ kó tiẹ̀ rí kankan nínú wọn. Tó bá dẹ̀ máa rí wọn, ibi tó ti máa máa wò wọ́n, kò ń ṣe ibi táwọn people yẹn ti máa rí. Ẹ tún wá ń bu níbẹ̀. Ọkàn yín dẹ̀ balẹ̀.
Ní onítẹ̀sẹ̀ yìí, òun ni wọ́n gbé wá látàárọ̀ wípé ọba Rọ̀fíà lájọṣepọ̀. Inú test tá a ṣe, ó fi hàn wá pé ó ló deflower òun ni. Ó fi hàn pé wọ́n ṣe deflower Rọ̀fíà tá a wá.
Wọ́n deflower ẹ̀, wọn ò ṣẹ̀ṣẹ̀ deflower ẹ̀. For the fact wípé ìkànnì wọn tiẹ̀ ti sọ pé òun bá sùn. Aláàjì, ṣó yẹ kán deflower ọmọ 13 years? Ó jẹ́ wọn ni, kò já wọn ni. Ṣó yẹ kán deflower ọmọ 13 years? Aláàjì, ẹ traumatize mi o gẹ́gẹ́ bí òbí tó lọ́mọ obìnrin.
Ti ṣe tẹ́lẹ̀ lágbára lọ́sọ́dọ̀ ọkùnrin ẹlẹ́ẹ̀mẹ́rin. Rọ̀fíà òkìlẹ̀ mẹ́sẹ̀ pé ọkùnrin kan bẹ tó jẹ́ lẹ́ẹ̀mẹ́rin. Ó sọ pé máa yí jẹ́ deflower òun ni, àbí tó sọ kọ́? Kí ló dé tó sọ bẹ́ẹ̀? Ṣé wọ́n kọ́ sọ̀rọ̀? Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Ṣé ń gbọ́?
Sọ pé irú àkọ́kọ́ nù ẹ̀yìn ní kálọ̀ bẹ́ẹ̀dì tí ń bẹ yàrá ọkùnrin, irú aṣọ nǹkan aṣọ náà tẹ́bẹ̀?
White àti brown.
Ṣé ń gbọ́?
White àti brown.
Look at the question Alhaji is asking this girl.
White àti brown ni wọ́n bá ń bẹ̀.
Ó ní blanket tí wọ́n fi sílà síbẹ̀. White wà ní.
White àti brown. Nínú yàrá náà yẹn Lọ́jọ́ tí ó bọ́ lájọṣepọ̀, sọ mọ̀ pé ìgbà àkọ́kọ́ ni ó fọ́ ọ̀sẹ̀ ni, ìgbà àkọ́kọ́ ni pé tí ọkùnrin àkọ́kọ́ bọ́ lájọṣepọ̀, ìgbà àkọ́kọ́ ni?
Rárá.
Bẹ́ẹ̀ kí ló ní?
Ìgbà kejì.
Ìgbà kejì ni. Eléyìí ti ṣẹlẹ̀ mẹ́rin.
Ṣé ń gbọ́?
So ní ìpè ọkùnrin kejì ni.
Bẹ́ẹ̀.
Look at questions. Ṣé ń gbọ́ questions?
Ta lọkùnrin àkọ́kọ́ gan nínú ayé, nínú láìpẹ́?
Àwọn náà.
Ẹni bóun máa ṣe gbà yẹn gbọ́ nígbà tó sọ pé ní náà ní tẹ́lẹ̀ tá a padà nílé ìjáde?
Bẹ́ẹ̀.
Já mi lóhùn, má parọ́ fún mi. Eléyìí lóhùn ọ̀bọ nílé.
Ọjọ́ yẹn lọ́sùn tí tọba mi ní ìkọ̀kọ̀ tí mo lọlé tó yá tó padà pè mí tó sọ wípé sí virgin mi, mo sọ pé wọ́n sọ wípé ìjọ táwọn sí àwọn ọ̀rẹ́ jẹ́. Mo sọ fún wọn wípé mo rí o pé mi ẹ̀jẹ̀ ìjọ náà.
Ṣé ń gbọ́ questions?
Kí ló sọ pé kò ń ṣe virgin?
Aláàjì, mi parọ́, kì í ṣe virgin mi bá mi lọ parọ́.
Puta madre, dile no.
Ṣé ń gbọ́ questions?
Kí ni colour bed ẹ, aṣọ bed ẹ?
Blue is and blue and white.
Blue and white. Ó sì gẹ̀ẹ́tì ẹ̀ náà, white wá.
Mi ò rí irú eléyìí rí. Aláàjì wa ń sọ fún ọmọ yẹn kó máa identify bed wọn bó ṣe rí àti bedsheet. Aláàjì. Ah.
Bóyá blue ló fẹ́ pèsè pé brown. Èwo ló fi pàlà sí? Blue ló fi pàlà sí, white gangan ni colour rẹ̀.
It has blue. Red no fàlà sí, but only white no.
Bóyá red ló fẹ́ pèsè pé brown.
No.
Tani tó sẹ́dẹ̀ ẹ̀ńdọ́ tó lóò ṣe tó fẹ́ gbọ́n tó fẹ́ sí yẹn?
Níjọ́ Thursday.
Ta ni tó?
Mummy ẹ̀gbẹ́ mi.
Ta ni mummy yẹn?
Alhaji, anybody Sanjali, this is just lying. Because earlier, ó ní pé you as in, she don't lying. I don't know ní bad intention. Àwọn tèmi ti ń.
Sọ wọn náà wà pèsè. Ta ló sájáde o tún sọ kan mi.
Wọ́n tún rẹ́rìn. Ẹ jọ, àbí drama náà máa ń ṣe níbẹ̀ yẹn ni? Because wọ́n tún rẹ́rìn, wọ́n tún rẹ́rìn. Ẹ láwọn guys yẹn tún rẹ́rìn. God. Ah! Àwa ń sọ wípé abuse pọ̀ society wa, enabling eléyìí. Wọ́n tún rẹ́rìn. I don't care tí wọ́n bá sọ wípé wọ́n pàpà gbé lọ sẹ́wọ̀n. I don't care. Wọ́n mess up big time. Wọ́n dẹ̀ ti damage ọmọ yẹn mọ́. Wọ́n ti damage ọmọ yẹn mọ́.
Nobody.
Tí wọ́n ní kọ́ mọ́ ṣe.
Nobody, sir. Nobody, sir.
Tí wọ́n ní ọmọ ṣe.
Nobody. Nobody.
Owó tó ló transfer fún, kí ló tó transfer?
Mi ò transfer fún.
Owó tó ló tó promise ẹ̀kọ́ fún lówó.
Mi ò fún lówó yẹn nítorí pé.
Kí ló dé tó, ah wow, kí ló dé tó kọ́kọ́ promise ẹ̀kọ́ wà fún lówó yẹn? Owó kí ni?
Ó ní òun fẹ́ sanwó common entrance. She called me.
Ẹ̀yà ní máìkì àwọn èèyàn gbọ́. Owó ìfẹ́ sanwó kí ni?
Ó pè mí ní jẹ́ òun fẹ́ sanwó common entrance.
Ọwá ní wà fún.
Bẹ́ẹ̀ni.
Why?
No, reason pé.
Why?
To those doing my own, that's why.
Why? How many people ló sanwó common entrance yẹn ládùúgbò tó ní kó jáde báyìí? Tọ́jú ọkùnrin àbí tọ́jú obìnrin bíi tiẹ̀ tó san common entrance wọn?
At least I have like five of them. Tí mo san, tí mo san, mo ṣe sanwó WAEC kan.
Kó dẹ̀ bá wọn sùn.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Never. Ọmọ 4 years.
Tí wọ́n bá pè yẹn márùn jáde ládùúgbò yẹn, mélòó ló lè jẹ́rìí ẹ̀ wípé rárá ni ọkùnrin yẹn ò sí yẹn bẹ́ẹ̀?
Àwọn yẹn wà dáadáa. Àwọn ọmọ tí mo sanwó ẹ lesson tó lọ sanwó lesson ẹ̀yà 4 years níbẹ̀, 8 years náà bẹ̀ tó ń jọkùnrin, not girls, kì í ṣe obìnrin nìkan. Àwọn ọkùnrin wà ń bẹ, ọmọ kékeré wà ń bẹ, ọmọ 8 years wà ń bẹ.
8 years wà ń bẹ̀. 8 years wà ń bẹ̀.
I don't know why I don't want to trust you.
So I never did it. I never did it. I did not do anything like that.
Are you sure?
I did not touch her, Alhaji. To God who made me, I never touch her. I never touch her for once. Because mo mọ implication tó wà ní and that.
Is it because of the implication that you refuse to say the truth?
No, at all. That's why I didn't touch her. That is why I didn't touch her.
You wanted to touch her.
No.
It was because of the implication.
No, because I never had the intention of touching her. I never did.
Why did you withdraw from touching her?
I did not have intention. I don't have intention initially. I don't have it in touching her. I'm just doing my own life. I don't know. Mi ò mọ̀ pé ó máa jábàá for real.
Ó mọ̀ pé ó máa ti báyìí.
Mi ò mọ̀ pé ó máa padà rí Bá ti máa rí ẹ̀kọ́ anybody mọ́ rárá.
Dà báyìí, kò bá ti ṣe.
Mi ò mọ̀ pé ó máa já síbẹ̀. Bá ti máa kọ́ anybody mọ́ rárá. Bá ti máa kọ́ anybody mọ́ rárá. But I was just doing it for God. I'm not lying. Sorry. To God made me. I will never lie. I will never lie. To God made me.
So ní opportunity láti rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ yẹn. Lọ́fíà.
Yeah.
So ní opportunity láti rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ yẹn. Lọ́wọ́ sàlẹ̀.
Ẹ máa gbọ́.
Colour wo ni?
Pin pant white.
Aláàjì tún béèrè colour boxer tọkùnrin wọ̀ lọ́wọ́ ọmọ 13 years old. Ẹ máa gbọ́. Ó lágbára.
White. Mélòó ló ní tó jẹ́ white?
Ẹ gbọ́, àwọn èèyàn rẹ́rìn-ín bẹ́ẹ̀.
Aláìsí bá dé nínú ilé ní bá boxer yẹn.
Look at the ridicule they put that girl through. Just look at the shame. Victim shaming, victim ridiculing, asking a 13-year-old what is the color of the pants of the person that kerewa you. With the abuser, the perpetrator sitting right in front of the girl. Ẹ máa gbọ́ question tí Alhaji ń béèrè. Kí ni tó bá rí colour pants ẹ̀ ṣe ò dámọ̀, kí ni colour boxers ẹ̀? After asking pé kí ni colour bed sheets. Fún ẹ̀yin tẹ́ pé yín lábí amọ̀ tẹ́ ẹ̀ sọ pé kí n má sọ̀rọ̀ tẹ́ fẹ́ bú mi lẹ́ẹ̀kan àbí tẹ́lẹ̀ yín búya yín torí mi ti ẹ̀ wo comment mu. Irú yín pọ̀. Ọkọ yín bọ́mọ yín sùn ẹ̀dẹ̀ mọ̀ gan. Mẹ́ni ẹ mọ̀ àá after all nìkan nu yín lọkọ bá ọmọ ẹ̀sùn títí tọ́mọ fi lọ pa rẹ̀. Àbí nígbà tí àkọ́bí pa rẹ̀, ó tún máwọn àbúrò mẹ́tẹ̀ẹ̀ta yòókù, ó bẹ̀rẹ̀ sí í bá wọn sùn, ìyá wọn dẹ̀ mọ̀. Àà èwo la rírí i Nàìjíríà rí bó ṣe rí ni.
Inú kan tínú mi dẹ̀ ṣe jù nìyẹn. Many of your ọkùnrin yín, àwọn ọkọ yín àtàwọn àbúrò yín, ẹ̀gbọ́n yín, wọ́n wà ní UKJ. Ah, wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ tán ti tì wọ́n mọ́ bẹ́ẹ̀ lórí child molestation. Kan máa lọ bọ́ ọmọ kéékèèké, kan máa lọ toast ẹ̀. Wọ́n ò tiẹ̀ tí ì bá wọn sùn o, wọn ì bá wọn sùn. Wọ́n ká wọn mú pọ́n toast ọmọ yẹn ni, pọ́n toast àwọn ọmọ yẹn ni. Wọ́n dẹ̀ gbá wọn mú pé irú ẹ̀yin yìí ẹ̀ yẹ láwùjọ. Wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé. Àwọn ọmọ tọ́rọ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó máa rójú wọn débi pá gbóhùn àwọn ọmọ yẹn. Aláàjì wá gbé ọmọ 13 years old, ẹ wá gbé sáàárín àwọn àgbàlagbà tó ń bá sùn. Ìkọ́túnlẹ̀ mẹ́rin lòún bá sùn. Ọmọ 13, Aláàjì, ọmọ òkókó, ọmọ 13 years old. Ẹ mọ̀ túmọ̀ ẹ minor ni. Ẹ kàwé, ẹ ṣáà sọ òyìnbó níwọ̀nba. Ọmọ 13 years old, wọ́n wá ń confirm fún yín right there lójú ọmọ yẹn. Ẹ wá ń béèrè kí ni boxer, colour boxer, kí ni colour bedsheet, ṣé yellow ni àbí brown, kí ni boxer tán wọ̀, ṣé dúdú ni àbí funfun. Àná àwọn obìnrin kan dẹ̀ lówó kè alórí yín burú. Wèrè ló pọ̀ nù gbogbo yín, wèrè ló pọ̀ jù nù ẹ̀yin tẹ̀sán kó wà òkè.
I don't have boxer.
You don't have boxer?
Yes, sir. I don't have it.
Kò sí jẹ́ bẹ́ẹ̀.
Right now, I don't get it. I don't used to get it.
Kò tiẹ̀ ní gan.
Mi ò ní, mi ò kí ń wọ ni.
Wow.
Mi ò kí ń wọ ni.
Ọlọ́run kí wọ́n tó ló bá di òun yẹn.
Ṣòkòtò nìkan yẹn náà wọ̀ tó dé ibi orúnkún.
Wọ́n tún fèsì ọmọ yẹn. Ọmọ yẹn ní ṣòkòtò nìkan lọ́wọ́ tó débi orúnkún wọn. Olórí burúkú ọmọkùnrin á ṣe, "She's a fucking liar, she's a fucking liar." Olùṣe tún sọ pé fucking liar lọmọ yẹn. Kí lẹ fẹ́ kó sọ? Ọmọ tó wà nínú ìbẹ̀rù, ọmọ tó àyẹ̀ ń já, ọmọ tó ká pé at that age ó ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe. What were you expecting her to say? Tó dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló mọ abuse tọmọ yẹn ti go through tó fi donírọ́. Ọmọ òun dédé parọ́. Oh yes, ọmọ kékeré òun dédé parọ́. Ọmọ kékeré ló innocent jù. Tẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ nǹkan, ọmọdé ni kẹ́ béèrè. Ṣùgbọ́n ọmọdé tó ti abuse, tó ti brutalize ayé ẹ̀, wọ́n máa expert pa nínú irọ́. Àwọn ọmọ tó ti brutalize ayé wọn, tó ti lù wọ́n lálùbami, tó bá jẹ́ little mistake náà ṣe, ìgbájú náà máa fúnra ọmọ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ tọmọ yẹn bá ṣe nǹkan tí ò dágan, tó bá rò pọ́n máa lòun sí, á parọ́ ọmọ rẹ̀, á ní pé nǹkan lòun ṣe o, nǹkan tó dẹ̀ ṣe yẹn da. Ìbẹ̀rù ò ní jẹ́ kó sọ òótọ́ ọ̀rọ̀. Alájì, àwọn tó yẹ kẹ́ hold responsible, àwọn olórí burúkú tó kàn fapá wọn bá sùn, àti ẹni yòówù tó bá fún lóyún, ọmọ gan lè má mọ àwọn tó ń fóun lóyún, because bóyá wọ́n pọ̀ ládùúgbò wọn tó ń bá sùn. Ọjọ́ wo ni mo sọ story àwọn ọmọ kan tí àwọn máa ń gbélé tó máa lọ bí iṣẹ́ few days ago on my show? Sorry, my Yoruba, non-Yoruba speakers o, the person I'm doing the show for is a Yoruba man, to make it go so that I can get my message. Àwọn ọmọ yẹn, bí àwọn ṣe máa fi wọ́n sílẹ̀ nìyẹn. Ká láwọn ọmọ yẹn náà bóyá wọ́n dẹ̀ ti ṣẹ́yún several times, káná rí káná lóyún, wọn ò lè sọ pé èèyàn kan báyìí ló lóyún ló fáwọn lóyún, torí kò sí ẹni tí òun kó wọn mọ́lẹ̀ ládùúgbò. Ìyá wọn máa kó wọn lẹ̀, ó ti lọ́ ti ẹ̀ ni. Ó máa kó wọn lẹ̀. Sorry, bàtàbùtù, ó máa lọ ní. Ìyá àwọn ọmọ yẹn, ìyá ọmọ yìí wà ń bẹ̀. Ẹ kó àwọn ọ̀jẹ́ ìkẹ́ni kọ́kọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ ìyá àti bàbá tó bí kó lórí burúkú ni wọ́n. Wọ́n fẹ́ lọ́mọ yẹn woefully, torí iṣẹ́ wọn ni láti tọ́jú ọmọ yẹn, láti protect ẹ̀. Ẹni tí ò bá lè tọ́jú ọmọ, kó má bímọ. Ẹni tí ò bá ráyè fọ́mọ, kó má bímọ. Ní ìlú táwa wà yìí, tó bá bímọ tó fọ́mọ ẹ tàràkà, ìwọ ló máa lọ sẹ́wọ̀n. Wàá lọ sẹ́wọ̀n for the fact kó fọ́mọ ẹ tàràkà, tí nǹkan bá ṣe ọmọ yẹn in the process. Ṣèbí Naija kan náà mú ẹnjọ́ mẹ́ta yìí, kí ló ṣẹlẹ̀? Ó fi ọmọ sínú mọ́tò, ó lọ ṣiṣẹ́, kó tó bọ́tọ̀, ọmọ ti dá, ó ti gbẹ́mìí mì. Ó wà lẹ́wọ̀n bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ó wà ní. I'm not watching nothing. I am not watching nothing. This is wrong in all totality. I don't care what he has been doing before. Don't tell me to go and watch anything. Tá bá pè wọ́n, wọ́n ní gbé call. But already I wasn't myself.
Ṣòkòtò tó débi orúnkún wọn.
Bẹ́ẹ̀, òun nìkan náà wọ̀.
Mi ò ní short knicker lájú. Mi ò sì máa ń wọ̀ ilé. Tẹ́ bá dé nínú ẹ̀ lè bá short knicker, I don't wear it. Mi ò wọ, mi ò ní short knicker, mi ò kí ń wọ̀. I don't wear it. I don't wear it. Mi ò ní, I don't have anything like that. I don't wear it. You can go to my house. See everywhere. Mi ò wọ nǹkan bẹ́ẹ̀, mi ò ní, mi ò kí ń wọ̀.
Wọ́n fọwọ́ kàn. Wọ́n fọwọ́ kàn.
Ẹ sọ̀rọ̀.
Bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ torí àná lèmi mọ̀.
Bí kò ṣe bẹ̀rẹ̀. Bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀, ọ̀rọ̀ yìí. Ọ̀yá tó sọ. Bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀.
Gbogbo nǹkan lẹ fi ń ṣe comedy.
Ọ̀yá, ọ̀yá, àgbà, àgbà.
Gbogbo nǹkan lẹ fi ń ṣe comedy. Nǹkan táyìn fi ń ṣe comedy lórí show yín yìí, tó bá jẹ́ ibi ni, àwọn anchor yẹn máa máa sunkún ni. Tó bá jẹ́ ibi, ẹ máa rí àwọn anchor yẹn tó máa máa nu ojú wọn, tómi máa máa jáde lójú wọn tó bá anchor program báyìí. Ẹ wá sọ di comedy. Ẹ sọ pé wọ́n fún ọmọ 13 years old lóyún, wípé ó ń ka ọkùnrin mẹ́rin, kò dẹ̀ sẹ́yìn tó lóyún nínú gbogbo wọn, ó ń kà wọ́n jáde. Ẹ sọ di comedy. Ẹ sọ di comedy show. Ẹ lọ kọ́ iṣẹ́. Wọ́n máa ń wo àwọn shows yín kọ̀ọ̀kan, máa wà pissed off. Alájì, studio lẹ́lẹ́ ní, ẹ wà more professional pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe. Studio lẹ́lẹ́ ń ṣe, ẹ ń ṣe blogger. You should be more professional. Àfi tó bá jẹ́ wípé Ẹ̀ ń ṣe arrange story fún wa lódẹ̀kùn. Some of your stories tó jẹ́ wípé ó call for sober reflection, ó call for deep thinking. Ẹ máa rẹ́rìn, ẹ máa ṣàwàdà pẹ̀lú àwọn cases kankan. This is not a case to make a joke of. This is not a case to make a laugh of. This is not a case to make a comedy of. Ẹ tún sọ di comedy. Ẹ wá mú ọmọ 13 years, ẹ wá ń bully láàrin yín. Mi ò care bóyá eventually jail àwọn tó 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 bá sùn. I don't care about that. I care about the trauma you put this girl through. And tá a bá sọ báyìí, ẹ máa continue, ẹ tún máa ṣe. Béèyàn pè yín ní kọ̀kọ̀, téèyàn bá yín sọ, ẹ tún máa continue ẹ̀. Calling you out is the best option for you to stop this, because this is too deep. This is traumatizing fún òbí gidi. I know what I see nípa kọ́ máa náà abuse ọmọ lóríṣiríṣi tó máa ń send ìsolúwẹ̀. I was telling somebody yesterday pé if you don't take care of yourself, that is why sometimes I stop discussing, I will stop, take a pause discussing some issues. Kó má máa affect yàn. Ah ah, ọmọ 13 years old, ẹ wo bẹ ṣe ń bully láàrin yín. Ọmọ yẹn, ọmọ 13 years gbóyún, oyún wà nínú ọmọ 13 years. Eh? Oyún wà nínú ọmọ 13 years. Eléyìí la yìí ń discuss, tá yìí ń pariwo justice for, tá àti rí justice. Eléyìí la yìí ń pariwo justice for. 13 years lòun náà. Òun la yìí ń pariwo justice, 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 tá àti rojútùú. Eléyìí, àwọn parents ẹ̀ kò sí much lọ́wọ́ wọn. Wọ́n send ẹ̀ lọ bá ẹ̀gbọ́n ẹ̀ àti àbúrò ìyá àbá ẹ̀gbọ́n yẹ kó máa lọ gbé bẹ̀. Ọmọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń bá ọmọ yìí sùn. Níjọ́ tí bàbá ka mú, bàbá náà tún bẹ̀rẹ̀ sí ń bá ọmọ yẹn sùn. Tọmọ yẹn fi sick, tọmọ yẹn fi ní VVF. VVF yẹn ló pàpà pa ọmọ yìí. VVF ló pàpà pa ọmọ yìí. Alhaji, sometimes I think you are a content creator. Honestly, the way you do your cases, I think sometimes you are a content creator. Serious case lọ̀rọ̀ tó fi ṣe yẹ̀yẹ́ yìí. Serious case lọ̀rọ̀ tó gbé sórí social media, tẹ́ sọ di comedy. Ẹ̀ ń ka ọkùnrin mẹ́rin lórí ọmọ 13 years old. And that's all. Ẹ feel crazy. Kẹ́ dìde, kẹ́ gbá àwọn ọkùnrin yẹn lójú. Èyí tó tiẹ̀ kọ́kọ́ admit pé òun bá ọmọ yẹn sùn lẹ́ẹ̀mẹrin. Kẹ́ mú nǹkan kẹ́ wo ọmọ lórí. Ẹ wá ń bá wọn ṣàwàdà. Ẹ ń sọ pé okay, mẹ́rin péré náà ní títí ẹ. Mẹ́rin péré fọmọ 13 years. Ṣé wọn ọdá méjì tó ti máa ṣe sá? Ṣé ọmọ 13 years lè dánmọ́ bí? Ọmọ 13 years tó bá bí ọmọ, ayé ò lè nà máàmù láyé. 13 years. Ṣé body ẹ ti develop oyún? Ṣé body ẹ ti ready fóyún? Ẹ wá gbé nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ tó fún nǹkan ìbànújẹ́ létí òbí gidi ni o. Mi ò sàwọn lórí burúkú agbábí agbé agbá òbí tó ń rò wípé ó normal náà, ṣèbí iṣẹ́ náà ń ṣe, ṣèbọ́n ti ṣe dáadáa kan rí. Oníkálukú ṣe tiẹ̀ lórí social media ni. Don't tell me to applaud anybody's whatever anybody's doing on social media. Èyí tèmi náà ṣe ṣán applaud mi. I do my own, I go. Let them do their own and go. But if I do anything bad, let them call me out too. Apart from analyzing issue, public issues ni máa analyze. If you are handling this kind of case, tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, or anybody tó bá fẹ́ máa ṣerú case báyìí, before you start doing it, ẹ lọ kọ́ nípa ẹ̀, especially if you have to start handling children. Especially if you are going to be handling children's cases. It's a very sensitive issue. You don't make light of it. You don't make joke of it. You don't make comedy of it. You don't make an abused person to face the abuser. All wrong in all totality. Ẹ wá gbé ọmọ 13 years old. Ẹ wá gbé síwájú, ẹ gbé síwájú àwọn àgbàlagbà tó lè bí lọ́mọ. Kí lẹ fẹ́ kó sọ? Kí lẹ fẹ́ sọ? Ẹ jọ, kí ni memory ẹ̀? Bóyá kò rántí àwọn tó tiẹ̀ bá sùn. Bóyá kò tiẹ̀ mọ àwọn tó bóun sùn. Bóyá kò tiẹ̀ rántí wọn mọ́. Bóyá oníkálukú kàn mú ládùúgbò. Olórí burúkú làwọn ìyá tó bí ọmọ yẹn. Àti ìyá àti bàbá ẹ̀, olórí burúkú ayérayé ni wọ́n. Àwọn òbí tó yẹ kán sọ̀kò pa ni wọ́n. Wọn ń ṣòbí. Àwọn olòṣì. Àwọn eléré ibú dédé tán tó mọ bí tá máa bí ọmọ. Àwọn ló yẹ kó sọ̀kò pa. Or whoever is a guardian of that girl. Ọmọ yẹn, wọ́n ti bá sùn títí títí, kò mẹ́ni tó bá òun sùn mọ́. Kò lè count mọ́. Ó mì wípé wọ́n ti tún ayé ọmọ yẹn ṣe, ká má sòdì kejì, káyé má bàjẹ́. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí abiamọ, abiamọ yín náà, because ẹ mú ọmọ yín, ẹ mú ọmọ yín, ẹ protect àwọn ọmọ yín náà. Kò sẹ́ni tó mọ àwọn ọmọ yín. That means wípé ẹ protect àwọn ọmọ yín. That means wípé I want to count as òbí rere. But ní aspect eléyìí, ẹ handle ẹ̀ rárá rárá. Ẹ ṣe ṣe òbí. Òbí tó bá protect ọmọ ẹ̀, á protect ọmọ ọlọ́mọ. Tó bá jẹ́ ọmọ yín náà ṣe léyìí fún Aláàjì, ṣé bẹ́ẹ̀ ṣe máa handle case yìí lélẹ́yìí? Mo béèrè ní o. Ìbéèrè òde fàjà. Tó bá jẹ́ ọmọ yín, ọmọ yín 13 years old náà ṣe léyìí fún, ọmọ yóò ṣe ọmọ mi, ṣùgbọ́n tí n bá rí àwọn people yẹn, wàláì, máa gbé yín, máa dè mọ́ wọn níbi tó dáa tí wọn ò ní gbàgbé. Pẹ̀lú bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, for the first pé kan tiẹ̀ sọ pé òun ṣe ẹ̀mẹ́rin, kò ní fi ara rẹ̀ lọ. Kò ní fi ara rẹ̀ lọ. Ẹ wá jókòó síbẹ̀, ẹ wá ń fi ọmọ yẹn ṣe yẹ̀yẹ́, ẹ wá ń bully ọmọ yẹn, ẹ ń bú, ẹ bẹ̀rẹ̀ sí ń bú, ẹ ti traumatize ọmọ yẹn for life. Ọgbẹ́ tẹ fi sára ọmọ yẹn, tí ọmọ yẹn bá yé ajọ ọmọ tó strong, ó ní nǹkan ṣe ní ayé.
Tí ọmọ yẹn bá yé, kò lè balance mentally mọ́. Wọ́n ti fi ọgbẹ́ burúkú sí lára already pẹ̀lú gbogbo àwọn tó ń bá sùn. Wọ́n ti fi ọgbẹ́ burúkú eléyìí pé under the guise mo fẹ́ sanwó school. Olórí burúkú ti ní sọ pé òun fẹ́ sanwó common entrance fún ni. Àbá sọ wípé ara àkọ́tà máa ṣe sọ pé poverty ò bímọ re, ká máa bímọ púpọ̀ ò bímọ re. Ẹbí nǹkan tẹ́lẹ̀ bí méjì lágbára ẹ̀ka, ẹyọkan lágbára ẹ̀ka, kò tọ́jú ọmọ ẹ̀. Àwọn olòṣì, wọ́n bí wọn, wọn ò lè tọ́ wọn, wọ́n á wá fi wọ́n sílẹ̀. Àwọn ọmọ yẹn á máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri, wọ́n á máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Nǹkan tó mọ̀ ò tó ṣe, wọ́n á máa ṣe. Olórí burúkú àwọn òbí mi yẹn wà, wọ́n wà lé, wọn ò jáde lọ bí kan. Ọmọ wọn ló máa lọ pọwọ́ tó máa fi jẹun wá. Àwọn olòṣì, ara nǹkan tí society fi jìdá tó gbogbo ẹ̀rí ráwùráwù nìyẹn. Ọmọ wọn ló máa lọ pa owó tó máa fi jẹ wá. Olòṣì, wọn á jókòó sínú ilé ayé fáàmù mo rárìṣà gbogbo yín. Àwọn ọmọ tí ò tó bọ́ta, ọmọ 8 years old, ọmọ 10 years old, child labour all over the place. Wọ́n á wọnú ṣọ́ọ̀pù, àwọn á wọnú fáàmù wa. Mẹ́ẹ̀mí mẹ́ẹ̀mí wà lé. Tó bá béèrè, "Where is your mom?" Ẹ̀ mummy yín kò ní màmá ni wáyé tó yẹ pé wọ́n lù wọ́n zù. Mẹ́ẹ̀mí wà lé, kò sí nǹkan kan náà ni wọ́n ẹ̀mí ṣe ní ká wá sóko, ká wá ṣiṣẹ́. Olórí burúkú, wọn ò ní bọ́ta kan wá ṣiṣẹ́ fúnra wọn. Àwọn ọmọ yẹn náà máa ní kó máa lọ pa owó. Ẹ̀ máa rí àwọn ọmọ yẹn, wọ́n ti mọ bọ́ ṣe ń roll owó. Wọ́n bá ṣe ń pa owó yẹn, wọ́n máa roll ẹ̀, wọ́n máa tọ́jú ẹ̀. Very useless set of people. Ẹ kàn bó ṣìjọ, ẹ̀ ń bí ṣẹjọ, ẹlẹ́ǹbímọ, ẹ̀ ń bí ṣẹjọ, ẹ̀ ń bó ṣìjọ. Ẹ wá fi àwọn ọmọ sí, ẹ fi wọ́n sí custody àwọn tó máa bayé wọn jẹ́, débi pé ọmọ ò lè sọ pé yàn báyìí, kò lè káyé àwọn èèyàn tó bá òun sùn, kò mọ iye àwọn tó bá òun sùn. Alájẹ wá gbé ọmọ ọlọ́mọ sáàrin wọn, ẹ gbé ọmọ yẹn sáàrin wọn. Bọ́ ọmọ yẹn ṣe wà yẹn, kọ́lọ́hún jẹ́ kó yé ni. Tẹ bá gbọ́ lọ́la pé ọmọ yẹn gbé nǹkan jẹ́, ó parẹ́ ńkọ́ pẹ̀lú nǹkan tẹ ṣe yìí? Tẹ bá gbọ́ pé ọmọ yẹn parẹ́ ńkọ́? Oyún tó wà nínú ẹ̀, tọmọ yẹn bá fẹ́ bí, complication dẹ̀gbọ́n máa arise, torí body ò tí tó gbé oyún. Body ọmọ yẹn ò tó oyún rárá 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 rárá, débi pé á bímọ. Ọmọ menstruate kò mí nǹkan, ọmọ ti dàgbà, body ẹ̀ ṣe ń get ready ni, wọ́n ṣe ń get ready. Ara nǹkan tí VVF pọ̀, ó ṣe pọ̀ nísàlẹ̀ lókè ọ̀kun nìyẹn, lókè ọ̀hún nìyẹn, pẹ̀lú child kìíní, child marriage orí burúkú wọn tó ń ṣe ń bẹ̀. Tán bá wá ti di pa àwọn ọmọ yẹn develop kìíní yẹn, wá wá lé wọn síta. Ẹjọ́ wọn dẹ̀kọ́. Tó bá jẹ́ pé ìlú work ni, ìyẹn lè fẹ́ gbọ́. If Nigeria is working the way it's supposed to work, èèyàn ká wá lọ́mọ 13 years old, òun gùn mọ́lẹ̀, ó dẹ̀ tún sọ proudly, ẹ̀mẹ́rin lòun bá sùn. Kò ní dá fún gbogbo yín, gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tẹ́ wà nínú ìlú yẹn, especially ẹ̀yin tẹ́ ń bá yé àwọn ọmọ jẹ́. Ìgbẹ̀yìn yín ò ní da. Ìkan leléyìí tán gbé, eléyìí mo yìí máa ṣe tẹ́lẹ̀ tán gbé fídíò ẹ̀dà. Ọmọ ọdún 2 àtọmọ ọdún 5.
You said everything tomorrow. I said yes. Just for me. Oh, yes. Oh, I'm not working now. You defend your children.
I defend my children.
Yes, of course.
I defend my children.
I've been threatening her that
2 and 5 years old, ọmọ tó bí ọmọ bíbí inú ẹ̀. Ó dùn mí pé case ọmọ tálàjì andrew kò ṣe kò ló.
Ṣé ibi tí àwọn tí wọ́n gbádùn àtàwọn tí wọ́n gbádùn, meeting point wọn, Ọlọ́run gbọ́, social media ni. Ọlọ́run, that's ibi tọ́lọ́run fi sínú èyí tẹ́ gbádùn àtẹ̀yí tẹ́ gbádùn ẹ̀ sáà máa pàdé ń bì. Sẹ́yìn pé tẹ́ bá wèrè ń ta tọ́wọ́ sọ àkísà ẹ̀ sá fún un, ṣùgbọ́n ó lè jẹ́ comment ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ ní tẹ́ bá post nǹkan gbà mí làwọn yóò sì ní mọ̀. Tẹ́ bá lẹ́nu mi tọkọ̀ nǹkan gbà bá padà pàdé, àwọn ọmọ á ń dá lóhùn, má bínú.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,